Birthdays are a new start, a fresh beginning, and a time to pursue new endeavors with new goals. Move forward with confidence and courage. You are a very special person. May today and all of your days be amazing. Happy birthday to you, my boss, Seu Fuji, Alhaji Wasiu Alabi Pasuma. Long life and prosperity. Sign, Taye Currency.
A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì yín, ìkànnì wa, Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni, ó tóbi ni, kò ní jẹ́pin wa. Yorùbá ní ọwọ́ tó ṣẹ́gun sí níjọba rẹ̀. Èmi àti yín àní ṣàṣedànù, àní ṣàṣèré, àní ṣàṣejẹ. Ọwọ́ wa báyìí la fi gbáre ayé wa lágbára àdẹ́dàá. Message tí mo kà fún yín níbẹ̀rẹ̀ ètò, ó ní ọ̀rọ̀ ìkíni kú oríire fún ti ọjọ́ ìbí gbajúmọ̀ gbajúgbajà olórin fújì Alhaji Wasiu Alabi Pasuma, ọ̀gá ńlá fújì, fún ti ọjọ́ bíi ọdún 67, 57th years birthday lókè pẹ̀, èyí tí bàbá Honourable Adébísí Àkàndé Taye Currency tí ó fi ránṣẹ́, tó fi bá ọ̀gá rẹ̀, tó fi bá dúpẹ́ fún ti àyájọ́ ọjọ́ ìbí òní gangan, òní ọjọ́ Wednesday, ọjọ́ 27 oṣù kọkànlá ọdún 2024, òní bá Wàsí Alhaji Wasiu Alabi Pasuma, ọ̀gá ńlá fújì, ló di ẹni ọdún 67, 57 years lókè pẹ̀. Kọ́bẹ̀ Èdùmàrè kó bá ní túbọ̀ máa lékún ọgbọ́n, ìmọ̀, òye, kàrámọ̀ ọ̀gá ńlá fújì Alhaji Wasiu Alabi Pasuma. Gbogbo àwọn gbajúmọ̀ gbajúgbajà olórin, òṣèré orí ìtàgé òní wọ́n ti ń kí bá Wàsí Babaraka Alhaji Wasiu Alabi Pasuma fún ti ọjọ́ ìbí. Kọ́bẹ̀ Èdùmàrè kó jẹ́ kí bá Wàsí kó jẹ́ kó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún lókè pẹ̀. Ìyẹn báyẹn. Mo wá fẹ́ kí ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ọ́díò eléyìí tí mo fẹ́ mú wá yìí, tí mo sì fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa, kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ láti bẹ̀rẹ̀ títí dé ìparí. Èrò ẹnìkan ni o, ìwòye ẹnìkan ni, ọ̀rọ̀ ẹnìkan ni lórí ọ̀rọ̀ tó ń lọ lágboolé fújì. Mo sì fẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa. Tẹ́ bá wá gbọ́ tán, kẹ́ ẹ jẹ́ kí n mọ èrò àti ìwòye tiyín. Ṣùgbọ́n kí n tó mú ọ́díò yẹn wá fún yín, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ lórí ìkànnì yìí wípé ojú ọ̀tọ̀ọ̀tọ̀, ìwòye ọ̀tọ̀ọ̀tọ̀ òní oníkálukú fi máa ń wo ọ̀rọ̀. Òye ọ̀tọ̀ọ̀tọ̀ la fi máa ń gbé ọ̀rọ̀ tó bá ń ṣẹlẹ̀ láwùjọ. Èrò, ìwòye kì í papọ̀, kò jọra wọn. Bẹ́ẹ̀ mi ó ṣe fòye wò ó, ó yàtọ̀ bẹ́ẹ̀ yìí ó ṣe fòye wò ó. Èrò tèmi ó lè yàtọ̀ sí tiyín. Tá bá wá fẹ́ fi èrò tiwa tàbí ìwòye tiwa hàn, mo fẹ́ ká máa gbé kalẹ̀ Lọ́nà tí kò ní máa tàbùkù ẹ̀tọ́ tí ẹlòmíín ní, torí pé oníkálukú ló lẹ́tọ̀ọ́ láti fi ìwòye àti èrò tiẹ̀ hàn lórí ọ̀rọ̀ tàbí ṣẹlẹ̀ tó bá ń ṣẹlẹ̀ láwùjọ. Ṣùgbọ́n kí ọ̀rọ̀ mi ó má bàa gùn púpọ̀, kẹ́ ẹ sì lè gbọ́ audio yẹn tán, ẹ jẹ́ kí n tètè mú wá fún yín, kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́ èrò tẹ́ni yẹn àti ìwòye títí ẹ̀.
Dr. Saheed Òṣùpá ò dédé ń bínú lásán o. Nǹkan mẹ́ta ló fà á. Màá jẹ́ ká gbọ́ nǹkan mẹ́tẹ̀ẹ̀ta náà. Èmi ti ṣèwádìí, mo contact wọn da fún ara mi, mo contact wọn directly. Wọ́n dẹ̀ jẹ́ yé mi pé nǹkan mẹ́ta òun ló fa gbogbo awuyewuye yìí o. Ẹ bá mi wá nǹkan fìdílé ká gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Dr. Sikiru Ayinde Barrister, the creator and founder of Fuji music, a mọ̀ wọ́n pé bàbá yìí ni 001 of Fuji music. Àwọn ni wọ́n dá orin Fuji sílẹ̀ pẹ̀lú ọ̀rẹ́ wọn, ẹnìkejì wọn, Alhaji General Kollington Àyìnlá. Àwọn bàbá méjì náà ṣe wàhálà orin yìí láì sí ẹnìkankan níbẹ̀. Gbogbo àwọn tó kù lẹ́yìn wọn ni wọ́n lé, ọmọ wọn ni wọ́n jẹ́, sàábé wọn ni wọ́n jẹ́, kí n pùtì ẹ̀ bẹ́ẹ̀. Ẹ rí i pé mo ṣe fídíò kan láìpẹ́ nípa ọ̀rọ̀ ànábì olórin àti sàábé. Mo dẹ̀ sọ síbẹ̀, mo ní ẹni tó bá fẹ́ challenge ọba orin kó bọ́ síta, tẹ́ bá rántí. Ṣùgbọ́n to my surprise, èmi ò tí ì rí èèyàn kan kó dispute ọba orin o pé irọ́ ló ń pa àbí òótọ́ ni. Eléyìí wá jẹ́ kí n conclude wípé Caterpillar òun ni ọba orin Òṣùpá. Kò sẹ́ni tó lè rọ́ọ̀lù caterpillar o. Tí caterpillar bá rọ́ọ̀lù mọ́tò yẹn, tó bá rọ́ọ̀lù any vehicle, ó máa ń jẹ́jẹ́ ni. Tí any vehicle àbí any car bá rọ́ọ̀lù caterpillar, ó máa car yẹn náà ló máa ń jẹ́jẹ́. Caterpillar lòṣùpá o, ó dúró digbí ni. Ó dúró digbí ni. Original olórin gidi òun ni Òṣùpá. Màá wá fi fọ́nrán orin náà hàn wá báyìí. Lẹ́yìn náà, màá wá sọ ìdí mẹ́ta tí ó fa gbogbo rògbòdìyàn tó wà nílẹ̀ yìí, tó fa gbogbo wàhálà yìí. Dr. Saheed Òṣùpá, eléyìí tó tún gbé jáde, eléyìí tún lé o. Ah, ẹ̀rù bà nígbà tí mo gbọ́ pé ẹ́ ah, hey, Òṣùpá ti bínú tán báyìí o. Ó ti wá bínú tán, ọ̀rọ̀ yóò ṣe é wò mọ́ báyìí. Ó ti dójú ọlọ́mọ òtó báyìí o. Àǹfààní wá lè léyìí fún wọn tó bá jẹ́ blogger tí o bá dá láhán, àbí tó o bá gbọ́ lẹ́nu, àbí tọ́rọ̀ yóò bá yí ẹ tó á dá sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn o. Àbí wọn tó jẹ́ pé ìlú òkè ló ń gbé, lábí ẹ sí ló dàgbà sí, o kàn wá dàgbà ni, o kàn wá wò pé jẹ́ kí wọn náà kọjá sẹ́kọ̀ọ́, kó o máa lọ gbé ọ̀dọ̀ brother ẹ̀kan àbí ọ̀dọ̀ uncle ẹ̀ àbọ̀dọ̀ àbúrò daddy ẹ̀ kan ló gbé ńgbà tó ti dàgbà tán, tó mọ wúlẹ́wúlẹ́ àwọn olórin wọ̀nyí, tó mọ ìbẹ̀rẹ̀ wọn. Àwọn olórin tó ń gbèjà yìí gan, ẹlòmíì ò tiẹ̀ fojú gan ní wọn rí báyìí one on one. Táwa bọ́ sórí ayélujára, tá a máa sọ ìsọkúsọ. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwọn máa mú wá with facts and figures pẹ̀lú àwọn evidences òun ni o. Eléyìí ń ṣe pé wọ́n ní kó wá bọ́ sórí ayélujára kó máa bú èébú lásán tó nímọ̀ kankan pa ẹ̀. No, ó ti kọjá bẹ́ẹ̀. Èyí tó bá ṣojú àbẹ́yìí tó bá gbọ́, òun ni kò bọ́ta kó wá sọ. Ọ̀rọ̀ yìí ti kọjá bẹ́ẹ̀ báyìí o. Eléyìí ti yàtọ̀, ó ti kọjá bẹ́ẹ̀. Torí ọmọ kékeré tó bá lóhun ò kọ̀ láti máa wo ìdí àgbàlagbà, àwọn ọmọlẹ́yìn tiẹ̀ náà ò ní kọ̀ láti tẹ́sí lójú ni o. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kí ló fà á? Kí ló fa nǹkan yìí? Àkọ́kọ́ ń bẹ̀, Dr. Sikiru Ayinde Barrister ló dá Fújì sílẹ̀. Ẹ jẹ́ kó yé wa, bàbá yìí ló dá Fújì sílẹ̀, bàbá yìí ló ṣe wàhálà yìí all alone. Àwọn ni wọ́n dá Fújì yìí sílẹ̀, àwọn ni creator of Fuji music. Kò sí olúwa ẹ̀. Kí ló dé tí a kì í fi orí fún olórí náà? Ẹ́ ìtọ́ ń bí Òṣùpá nínú nìyẹn o. Ṣẹ́rí Dr. Sikiru Ayinde Barrister yìí dẹ́ni, bàbá yìí ti kú tòótọ́, kí Ọlọ́run bá wa fi ọ̀run kẹ́ wọn. Wọ́n deserve honour and respect. Tí wọ́n deserve fún, ó tọ́ ká máa fún wọn. Eléyìí ló máa wá ń bí àwọn tó kún ẹni tó jẹ́ pé òun ló tiẹ̀ gbé gbogbo kinní ilé bàbá yìí máa lọ́wọ́ yìí.
Táyé gbogbo bá wò dáadáa, tá a bá fi làákàyè wú ọ̀rọ̀ yìí, that's why tí mo ṣe gbé fún Dr. Saheed Òṣùpá o. In fact, tá a bá fi làákàyè wò dáadáa, wọ́n dúró tán, wọ́n dẹ̀ wà loyal pẹ̀lú Dr. Sikiru Ayinde Barrister. Ẹ lọ wo gbogbo album tí Saheed Òṣùpá ti ń ṣe látìgbà tí Barrister ti kú. Kò sí record kan àbí album kan tí Òṣùpá máa ṣe tí wọ́n ní dá orúkọ Dr. Sikiru Ayinde Barrister sínú ẹ̀. Ẹ lọ wò ó, mo fún yín ní assignment. Ìwọ tó ṣe kọ́ńtẹ̀kọ́tà tẹnu ẹ̀ ń yọ̀, mo fún ìwọ náà, lọ ṣèwádìí, lọ gbá ìsáàṣì yẹn. Látìgbà tí Dr. Sikiru Ayinde Barrister ti kú ní ìsínà 2010 tí wọ́n ti kú, any album tí Òṣùpá ń ṣe látìgbà náà, wọ́n ń dárúkọ Dr. Sikiru Ayinde Barrister sínú ẹ̀. Kò sí. Ẹ lọ wò ó dáadáa. Ó ti di album mélòó tí Alhaji Wasiu Ayinde ti ṣe tí wọ́n ti acknowledge ọ̀gá wọn? Àkọ́kọ́ nìyẹn o. Àbí tí wọ́n ti ṣe àdúrà fún wọn, yàtọ̀ sí èyí tí wọ́n ṣe nígbà tí wọ́n kú tán fi kì wọ́n tán. Àṣeyílẹ̀ làbọ̀ wá bá o. Eléyà á jẹ́kọ̀ọ́ fún wọn náà. Ipòkípò tó bá wà, má gbàgbé ẹni tó fi iṣẹ́ àbí ọ̀nà tó ti ń jẹun àbí ipò tó wà, má gbàgbé ẹni tó gbé ẹ débẹ̀ o. Law of karma is real. Ìgbà tá a bá fi wọn fúkà, òun náà fi wọn fún yàn o. Eléyìí dẹ̀ wá jẹ́ ó ń yé mi, ó jẹ́ kó yá ayé yé mi pé bógún bá jẹ lọ, ọgbọ̀n á jẹbọ o. Ìntọ́ bá ṣe fún èèyàn ni wọ́n á ṣe fún ẹ o. Ẹ̀kọ́ lè fẹ́ ká fi eléyìí kọ́. Idà tó bá fi pa èèyàn, wọ́n á fi pa ẹ o. Má bà tọmọlàkejì ẹ jẹ́. Má bà tọmọlàkejì ẹ jẹ́. Ìwọ tí ẹ wá rò pé pààyàn náà ò bá tèèyàn jẹ́, ẹnu ẹ tó fi ń bà tọmọlàkejì jẹ́ ńkọ́? Ìwọ tó o bá mú ẹnu tó fi bà tọmọlàkejì jẹ́ lẹ́yìn, wọ́n á fi ẹnu bà tiẹ̀ náà jẹ́ bí tó o ti ní síbẹ̀. Ẹ jẹ́ aṣọ́ra ṣe. N tó bá ṣe fún èèyàn ni wọ́n á ṣe fún ẹ o. Tó bá fi oògùn májèlé, nífẹ̀ẹ́ sòyìnbó ẹ̀, oògùn májèlé sóúnjẹ fún èèyàn, tó bá pa èèyàn, tó bá lo 1 million years láyé, májèlé náà fi pa ẹ o. Bọ́lá ṣe sọ nìyẹn. Májẹ̀mú Ọlọ́run ni. Ọ̀rọ̀ Ọlọ́run máa ń bà mí lẹ́rù púpọ̀. Even gan tó bá jẹ́ pé nílànà Ọlọ́run, ẹ lọ wo àwọn mùsùlùmí láyé àwọn ànábì tó ti kọjá, wọ́n máa ní wọ́n ń ja ogun sọ́nà Ọlọ́run. Ẹ lọ wo gbogbo àwọn sàábé tí wọ́n jà ogun sọ́dọ̀ ọ̀dọ̀ Ọlọ́run. Tó bá lọ jagun gbà yẹn, wọ́n máa jagun, wọn para wọn. Ẹ lọ wo àwọn sàábé náà tí wọ́n ń jà sójú ọ̀nà Ọlọ́run gbà yẹn ni o. Ọlọ́run náà ń jà fún o, ojú ọ̀nà Ọlọ́run náà ń jà fún o, tó ń pa èèyàn o. Ẹ lọ wo gbogbo wọn, ọ̀nà tó fi pa àwọn náà nìyẹn. Ṣé kí ni ìmọ̀ wọn ń ba èmi lẹ́rù púpọ̀? Ìwọ tó bá ba ti èèyàn jẹ́, mọ̀ pé wọ́n padà bọ̀ wá ṣe fún ẹ o. Bó bá ṣe pa èèyàn, wọ́n á pa ìwọ náà bẹ́ẹ̀. Ẹ̀yin náà jẹ́ ká wo gbogbo àwọn alágbára yìí, àwọn tó ti kọjá lọ, àwọn olóṣèlú ni, àwọn tá a tiẹ̀ mọ̀, ń tá a mọ̀, àwọn politician tá a mọ̀. Ẹ wo bí wọ́n ṣe kú, ọ̀nà tí wọ́n tó gbà pa èèyàn, òun náà ló máa fi pa èèyàn wọn náà. Májẹ̀mú Ọlọ́run nìyẹn. Ìwọ tó bá ti yé, ẹ má jẹ́ kí n yà síbòmíì. Dr. Saheed Òṣùpá, wọ́n dúró lórí pé máa yìí kò jẹ́ kó ní nǹkan míì tó yẹ kó máa gbé ṣe, kò jẹ́ kó ní ẹnì kankan tó yẹ kó máa gbé ọlá fún tó kọjá Dr. Sikiru Ayinde Barrister o. Nǹkan tí wọ́n dúró lé lórí nìyẹn o. Eléyìí wá jẹ́ kó jẹ́ nǹkan tó jẹ́ ìyàlẹ́nu fún mi púpọ̀. Ṣáà Dr. Alhaji Wasiu Ayinde, èmi fẹ́ràn wọn púpọ̀ o. Ah, mo fẹ́ bí ọlá music wọn, mo sì ń gbọ́, ṣùgbọ́n interview kan tí mo gbọ́ nípa wọn tí ò fi jẹ́ tó fi jẹ́ kí n tiẹ̀ no, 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 kò wọ́ tiẹ̀ láyé lẹ́mi fi pé never in my life. Mo ń gbọ́ orin wọn di ọ̀la o, ṣùgbọ́n pé mo wá like àwọn ọmọ, èèyàn gbọ́dọ̀ wà bẹ́ẹ̀. 2017 ni mo gbọ́ interview náà ní Tẹ́jú Baby Face. Eléyìí wà lórí ayélujára o, gbogbo wa lè lọ wò ó. Tẹ́jú Baby Face ó interview Dr. Sikiru Ayinde, ó interview Alhaji Wasiu Ayinde wípé ta ni wọ́n like jù nínú àwọn olórin, ta ni mentor wọn. Gbogbo wa la mọ̀ pé Dr. Sikiru Ayinde Barrister ni bàbá yìí ni, pẹ̀lú ìfẹ́ adúrú ìfẹ́ tí bàbá yìí fi hàn. Ẹ wá gbọ́n tí Dr. Wasiu Ayinde sọ nígbà tí Tẹ́jú Baby máa ní ta ni mentor yìí, ta ni like jù ni.
Oh, I love King, I love King Sunny Adé. Ah, mo lè la inú báyìí. Sunny Adé ń bo? Sunny Adé báwo? Níbo ni Sunny Adé wà nígbà tí wọ́n ẹgbẹ́ aláìmoore èèyàn?
Onílára ẹ̀dá o, aláìlè òpònú ẹ̀dá aláìlè lórí Àfibíṣólórí àṣesílẹ̀ ló ń gbà ìwọ sọgbàdómọ́dì kó rárí ìfẹ́ ẹ̀ẹ́dìyẹ.
Irú ọ̀rọ̀ Sunny Adé níbo? Wá wò pé n tí máa ṣe fún bàbá yìí ò dáa o. Ah, kò dáa o. Ládùúgbò bí bàbá yìí ṣe ṣe wàhálà tó, ládùúgbò bí bàbá yìí ṣe ṣe wàhálà tó pé kọ́mọdé yìí jẹ́yàn, kọ́mọdé yìí gòkè láyé. Ẹ ìwọ wá lọ ṣe interview, ìwọ wá ní "I love King, I love King Sunny Adé." Ó ti di orin mélòó tó ti kọ́ ń pa Sunny Adé? Ẹ ṣé Sunny Adé ló ń kọrin bíi ṣé jùjú ló ń kọ ni? Ẹ lẹ́ni tó rí ẹ, tó gbé ẹ sókè, ìwọ wá dé èèyàn tán, ó wá wò pé ẹni náà kì í jẹ́ nǹkan kan. Ah, kò dáa o, kò dáa o. N tó wá fà á nìyẹn. Ọlọ́run nínú ọlá ńlá ẹ̀, ó wá gbé Dr. Saheed Òṣùpá dìde. Ah, kàyéfì olórin. Òun ni àtúbọ̀tán lè tẹ̀ ń wò yìí. This is law of karma. Àkọ́kọ́ nìyẹn, àkọ́kọ́ lélẹ́yìí o. Ìdí tó fà á nìyẹn. Dr. Saheed Òṣùpá dúró pé, ah, Síkírù Àyìndé Barrister, bàbá yìí jìyà lórí Fuji music yìí. Bàbá yìí ló ṣe wàhálà táwọn ń jẹ lẹ́ni, àwọn gbọ́dọ̀ gbàgbé bàbá yìí báyìí. Ẹnikẹ́ni tó bá wá fẹ́ máa tójú bàbá yìí mọ́lẹ̀, no, tí ò bá fún bàbá yìí ní ọ̀nà ẹ, bàbá yìí náà ti kọrin kọjá. Ó ní tẹ̀yìn ò bá fún òun ní respect tóun bá deserve, òun á béèrè. Àwa lè sọ pé bàbá yìí ti wá kú tán, kẹ́ máa tójú bàbá yìí mọ́lẹ̀, kẹ́ máa fún ní ọ̀nà ẹ̀. Ẹ̀ wá ń pera yín pé Fuji ni ẹ̀yin ń pera yín ní ó wà nù Fuji. Àhá, kódà n tó fa lélẹ́yìí o. Àkọ́kọ́ lélẹ́yìí tí Dr. Saheed Òṣùpá ṣe bínú tó pé àhá, tí gbogbo bá danú lẹ̀, tá a bá ń wò kó máa lọ báyìí, bó ṣe máa lọ títí láéláé nìyẹn. At the end of the day, àmàlẹ́gbẹ̀ni yìí ni bàbá yìí ni founder of Fuji music, tí ò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Àkọ́kọ́ lélẹ́yìí o. Ẹlẹ́ẹ̀kejì, ẹ rí i pé Alhaji Kollington Àyìnlá ṣe party kan ní ẹjọ́ mẹ́ta yìí tí gbogbo àwọn olórin pátápátá ni wọ́n wá. Kí ló dé? Alhaji Wasiu Ayinde ò kì í rí General Kollington bíi nọ́mbà, bíi pé àwọn gangan ló jẹ́ number one báyìí yá, because lẹ́yìn Alhaji Sikiru Ayinde Barrister, General Kollington Àyìnlá ló kàn. Kò sí no doubt, kò kí ń yí àwọn ẹlòmíì tẹ́ ń bílí pé Alhaji Wasiu Ayinde, no. Even lẹ́yìn Alhaji Kollington Àyìnlá, àwọn èèyàn sì yá párẹ́pẹ́tẹ́, àwọn tí ò mọ̀ ní o mọ̀. Tó bá jẹ́ pé tọ́lọ́run bá kàn ti gbọ́lá fún èèyàn, Ọlọ́run bá lóun ti dé òde náà nìyẹn. Àwọn olórin pọ̀ rẹpẹtẹ. Kí lẹ́ ń sọ yìí? Ọ̀pọ̀ bàjẹ́ bàjẹ́. Wo káṣíẹ̀ tó máa ka Dr. Alhaji Wasiu Ayinde, àká bíi 10. Kí lẹ́ ń sọ yìí? Àwọn Àyìndé kọmíṣánná ńkọ́? Àwọn tó yẹ pé igba fi gbẹ́rọ̀ pẹ̀lú Alhaji Wasiu Ayinde, Síkírù Àyìndé Barrister ni. Ẹ àwọn Ìyàndá Sàwábà ńkọ́? Kí lẹ́ ń sọ yìí? Kó tiẹ̀ tó kọ K1 lásánlásán, kó tó kọ K1, àwọn èèyàn yapa. Ṣùgbọ́n tọ́lọ̀ bá lóun dé, ó ti dé náà ni. Kò dẹ̀ sẹ́ni tó dispute ẹ̀, kò dẹ̀ sẹ́ni tó sọ pé no, báwo lọ́nà ṣe ṣe. Ṣùgbọ́n èyí tó wá tọ́ sí ìwọ ni pé ó jẹ́ kó máa fún ẹni tó kàn ní respect, gẹ́gẹ́ báwọn ọmọlẹ́yìn ṣe ń fún wọn náà ẹ́ àbí ó wá jẹ́ kó wá máa gbé respect tó yẹ kó máa fún Dr. Sikiru Ayinde Barrister, iyì tó yẹ kó máa fún wọn, wọn sí láyé mọ́ báyìí. Alhaji Kollington ló yẹ kó máa gbà á. Ǹjẹ́ ó rí bẹ́ẹ̀? Eléyìí ló tún bí Òṣùpá nínú pé àhá, wọn kún bàbá yìí lébò ìjẹ kankan wọlé, wọn rí bàbá yìí bí ìgbà tó jẹ́ pé àwọn number one kan wà láyé báyìí. Alhaji Wasiu Ayinde á máa wá pera wọn ní wẹ́ Fuji mi bí ìgbà tó jẹ́ pé àwọn number one of Fuji music. No, no, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀. Àwọn tí ò mọ̀ ní o mọ̀ o. Ẹni tí ò yé ní òye. Ẹ jẹ́ àfọláfọlọ́lá, ẹ jẹ́ ká fún ọ kẹrù má ṣe bí ẹni kẹrù mọ́ra ẹ̀ lẹ́rú, kí wọ̀fà mọ́ra ẹ̀ ní wọ̀fà, kí jòyè má ṣe bí ọlọ́ba. Ẹ n tó tọ́ sí bàbá yìí, má gbà lọ́wọ́ bàbá yìí. N tó bí Òṣùpá nínú nìyẹn o. Bàbá yìí ṣe gathering láìpẹ́ yìí sìn, gbogbo àwọn olórin ń wá síbẹ̀, àwọn atawẹ́wẹ́ wà ń bẹ̀, Sule Malaika wà ń bẹ̀, àwọn Ṣínà Àkànní wà ń bẹ̀, àwọn Ahmed Aláwìyé, Saheed Òṣùpá, gbogbo wọn ló wà ń bẹ̀. Ǹjẹ́ kéwọn wà ń bẹ̀? Tí ò dẹ̀ kó rí bẹ́ẹ̀, kò jẹ́ kó rí bẹ́ẹ̀, torí a gbọ́ pé bàbá yìí sick. Gbàtàrà wọn dẹ̀ yà, wọ́n ṣe album, wọ́n dẹ̀ wò pé káwọn fi ṣe birthday, káwọn fi celebrate, káwọn fi dúpẹ́ fún Ọlọ́run. Ṣé kò jẹ́ kí K1 wà ń bẹ̀? Ẹ jẹ́ rí ọ̀rọ̀ ṣùnùkù lọ́rọ̀ yìí o.
Ojú ṣùnùkùn ló yẹ ká fi wò ó. Ní tó bá ń ṣe fẹ́ràn wájú làwọn ọmọlẹ́yìn à ń ṣe fún ẹ o. Ọlọ́run ló wá gbé Dr. Saheed Òṣùpá dìde báyìí o, gẹ́gẹ́ bí kòbókò fáwọn aláìgbọràn. Ẹ wá wù báyìí, ẹ olóṣè ń ṣe mí láàánú ẹ fún ọ̀gá ńlá. Èèyàn ti wá lọ̀gá ńlá, ṣùgbọ́n a lè róòtọ́ ọ̀rọ̀ ká má sọ. Ẹ respect ò gbọ́dọ̀ pọ̀ jù, gẹ́gẹ́ bí mo máa ń sọ, ọmọ máa dọ̀bálẹ̀ káàkiri. No, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká mọ iyì tọ́lọ̀ ń bá. Ó dà pé Alhaji Pasuma, àwọn ọmọ iyì tọ́ ọmọ iyì ara wọn. Oore tọ́lọ̀ ń bá dẹ̀ gbélé yẹn lọ́wọ́, ẹ má jà lò lòkulò, ẹ má jà fi tàǹfàlà, ẹ má jọ gbà mọ́ wa lọ́wọ́. Ẹ màmá lọ kó wọ́n ṣe kíchìnà ọ̀hún tó ti ń dọ̀bálẹ̀ lọ́jọ́ ọjọ́ sí. Òun kọ́ lọmọ nú yín lẹ́yìn lẹ́yìn yín wá ti ń ná ewé tí ò ti ẹ̀ dọ̀bálẹ̀ tó yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Àbá a ní kẹ́ má respect bọ̀, ìwà ni dọ̀bálẹ̀ fún kí ni? Ó ti pọ̀ jù náà. Alhaji Wasiu Ayinde, tí wọ́n kọ́ yín lórí kọ́ ni? Alhaji Wasiu àṣà ẹgbàá máìkì lọ́wọ́ wọn rí lórí fújẹ lórí stage ni? Ẹ ìwọ ẹ̀yin jẹ Alhaji Pasuma ni mò ń bá wí o. Ṣé ẹgbàá máìkì lọ́wọ́ wọn rí ni? Ẹ ṣé wọ́n kọ́ yín lórí rí ni? Ṣé ẹjọ́ ọmọ lẹ́yìn wọn rí? Ẹ ti di òkè lẹ́tì pàdé, ẹ ti di star, ẹ ti di star, gbogbo ayé ti mọ̀ yín kẹ́ tó pàdé wọn. Kò ṣe sọ ìkankan tó ṣe fún yín náà, kò ṣe pé ó fà yín lọ́wọ́ sókè. Ẹ àwọn táyì tí ẹ fà lọ́wọ́ sókè, òun náà kọ́ ló ń tẹ́jú tí yín mọ́lẹ̀. Ṣebí gbogbo kéèyàn má máa mọ, kéèyàn má máa discover ara ẹ̀, òun náà ló fa ti ọmọ ológbò Ìbàdàn yìí tó rìn yín fín. Yóò bá ṣe pọ́pẹ́lọpẹ́ àwa yìí tá a dúró tán àti gbogbo àwọn lọ́yà fans náà. Ẹ gbogbo ẹ̀yin fans yín á dá o. Ẹ tó dúró tán pé no, kí ló dé? Ọ gbọ́dọ̀ tí ọ̀gá ńlá òṣìṣẹ́ ni bẹ́ẹ̀. Ẹ wo iṣẹ́ tí yóò níyà ṣe lẹ̀, ẹ wá fi tàfàlà. Ẹ jẹ́ discover ara yín o. Gbogbo oore tọ́lọ̀ ń fún yẹn lálálá tó wà lọ́wọ́, ẹ má jọ kàn gbàmọ́ yín lọ́wọ́ dànù o. Ẹ dúró tán. À ní kó má respect èèyàn, ẹ má jẹ́ ó pọ̀ jù. Ẹ bá fògo yín tàfàlà o, máa lọ máa dọ̀bálẹ̀ káàkiri, máa lọ kí ní gbogbo yẹn. Ọ̀gá ni yín láàyè ara yín náà, èèyàn ńlá kan ni yín. Àbí kí ẹ discover ara yín o? Ẹ discover kí ẹ má kàn máa yẹ̀yẹ́ ara ẹ kiri, máa dọ̀bálẹ̀ kiri, máa kí ló kí ní gbogbo yẹn. Respect is reciprocal. Ní kí ẹ má respect yín pẹ̀lú wá, kí ló wá fa ìdọ̀bálẹ̀ káàkiri ní gbogbo kitchen? Kí ló fa gbogbo yẹn? So bóyá jẹ́ nìyẹn o. Níbi get together tí wọ́n ṣe wọ̀nyẹn tí Alhaji Kollington Àyìnlá organize, kí wọn ò sí ń bẹ̀. Kí ló fà á? Kí ló fà á? Ẹ́ wọ́n sí ń bẹ̀. Gbogbo eléyìí ló ń bí Dr. Saheed Òṣùpá nínú àti ẹyọ kan tó kù. Ẹ wọ́n ṣàfihàn ẹyọ kan tó kù, ìyẹn gangan gangan wà ní tinú ẹran, ìyẹn gangan ní tinú ẹyin. Ní tó fà á tí Dr. Saheed Òṣùpá fi ń ju àwọn ohun fọ́nrán orin báyìí lẹ̀, ẹ wọ́n ṣàtúnyẹ yẹn. Mi ì tí ì lè sọ yẹn sí o, ìyẹn tó àṣírí ńlá nìyẹn. Ó dẹ̀ wà well known sí àwọn parties méjèèjì pẹ̀lú àwọn míì tó tún mọ̀, pẹ̀lú àwọn akọ̀ọ̀kan tá a tún mọ̀, ṣùgbọ́n àní sọ yẹn láyé.
Mo lérò pé ẹ gbọ́ ohun tí ẹni yẹn sọ láti bẹ̀rẹ̀ títí dé parí. Èrò títí ẹ̀ ló fi hàn, ìwòye títí ẹ̀ ni ó fi hàn. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé oníkálukú ló lẹ́tọ̀ọ́, ló ní ẹ̀tọ́ láti fi ìwòye àti èrò tiẹ̀ hàn lórí ọ̀rọ̀ tàbí ṣẹlẹ̀ tó bá ń ṣẹlẹ̀ láwùjọ. Ohun tí platform yìí, ìkànnì yìí, ohun tó sì wà fún òun náà ni láti jẹ́ pé kí oníkálukú kó fi èrò títí ẹ̀ hàn, ká mọ èrò tóníkálukú lórí ọ̀rọ̀ tàbí ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ láwùjọ. Ohun tó mi ò mọ̀, ẹ̀yin lè mọ̀. Ohun tẹ́yin ò mọ̀, èmi náà lè mọ̀. Ká jọ gbé yẹ̀wò, ká jọ pápápọ̀, kí oníkálukú sì lè lékún nínú ìmọ̀ àti nínú ìrírí. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ pé ọgbọ́n ọgbọ́n báyìí lohun gbogbo ń kọ́ni. Pẹ̀lú tẹ́nìyẹn wá sọ gẹ́gẹ́ bí èrò àti ìwòye tiẹ̀ lórí tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí lágboolé fújì, kí lèrò tiyín? Kí ni ìwòye tiyín? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Bó sì jẹ́ pé ẹ̀yin fẹ́ pè wá ní live, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ lò òun náà ni ẹ ti ń wò lójú móhùnmáwòrán yẹn. Ẹ pè wá, ẹ bá wa sọ̀rọ̀. Bó sì ṣe message náà ní WhatsApp, ẹ fi ránṣẹ́ sí wa. Kódà ẹ lè record ẹ̀ kẹ́ ẹ fi ránṣẹ́ sí wa, á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Bóyá ìtàn kan Lẹ́yìn sì fẹ́ẹ́ tàn mọ́lẹ̀ fún wa, nǹkan kan lẹ fẹ́ jẹ́ ká mọ̀ lágboolé fújì, yálà èyí tó ti pẹ́ tàbí èyí tí ó ń lọ lọ́wọ́ yìí, ẹ pè wá, ẹ bá wa sọ̀rọ̀, á gbé, á sì jọ sọ ọ̀rọ̀ papọ̀. Ẹ má gbàgbé láti bá ní pín, láti bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé. Ẹ bá ní share rẹ̀ lórí àwọn social media platform yín: Facebook, X, Instagram, TikTok, WhatsApp, Telegram àti àwọn social media platform yín míì tí ẹ bá ń lò. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ẹ bá ní tan notification bell o, kẹ́ ẹ sì subscribe, kẹ́ ẹ lè máa láǹfààní láti máa rí wa wò, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín. Thank you. God bless you.